Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin láti fi òǹtẹ̀ lu ìgbésẹ̀ lọ́rọ́kúnlé fún alága àjọ FCCPC. Aṣòfin àgbà Ali Ndume ló ti gbé oríyìn fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe pàṣẹ fún ilé iṣẹ́ epo NNPCL ti orílẹ̀-èdè Nàìjíríà. Lójú ọ̀nà láti wá ojútùú sí ìṣòro ètò ààbò ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, àwọn gómìnà ní ìpínlẹ̀ mẹ́fà ní apá gúúsù ìwọ̀ oòrùn ni wọ́n ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn amòfin NBA ẹ̀ka tó ń rí sí ìdàgbàsókè òfin ló ti rọ ilé ẹjọ́ láti fi ọwọ́ òsì júwe ilé fún alákòóso fún àṣà àti ètò ọrọ̀ ajé. Ènìyàn mẹ́rin ló ti pàdánù ẹ̀mí wọn nígbà tí ènìyàn 10 fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó wáyé ní ojú ọ̀nà márosẹ̀ ìlú Èkó sí ìlú Ìbàdàn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden ló ti di ẹrù ẹ̀bi ìṣẹ̀lẹ̀ ìkọlù sí agbègbè Jordan lé àwọn ọmọ ológun ikọ̀ Hamas. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Ademola Lookman ló ti sọ ọ́ di mímọ̀ pé àwọn ti wọ ṣòkòtò kan náà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Angola. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá gbàgede ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà láti fi òǹtẹ̀ lu ìgbésẹ̀ lọ́rọ́kúnlé fún alága àjọ FCCPC Babátúndé Irukare. Ìgbésẹ̀ yìí ló jẹyọ nínú àròkọ ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Tinubu fi ránṣẹ́ sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin náà Godswill Akpabio kà sí etí ìgbọ́ wọn lọ́jọ́ Ìṣẹ́gun òní. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ní kí wọ́n fi òǹtẹ̀ lu ọ̀gbẹ́ni Olúwọlé Andama gẹ́gẹ́ bí adarí àgbà fún iléeṣẹ́ afẹ́fẹ́ gáàsì àti iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ epo pẹtrol. Olórí ilé ìgbìmọ̀ aṣòfin ló ti wá gbé iṣẹ́ náà lé alága ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ náà ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lọ́wọ́. Lẹ́yìn náà ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin mú ọ̀rọ̀ mìíràn tó jẹ mọ́ ọ̀rọ̀ ètò ààbò sọ gẹ́gẹ́ bí ohun tó ṣe pàtàkì báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Àjúrì Ngalale ló ti sọ di mímọ̀ pé wọ́n ti ní kí àwọn ọ̀gá àgbà méjì tí wọ́n ní kó lọ rọ́kúnlé tí ọ̀rọ̀ náà kàn yọ̀ǹda gbogbo dúkìá ìjọba ọwọ́ wọn fún ẹni tó ga jù wọ́n lọ lẹ́nu iṣẹ́ ìjọba. Aṣòfin àgbà Ali Ndume ló ti gbé oríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe pàṣẹ fún iléeṣẹ́ epo NNPCL láti máa san owó epo rọ̀bì sínú àpò ìṣúra kan ní ilé ìfowópamọ́ àgbà CBN ti orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí tí Ali Ndume mẹ́nubà níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Àbújá ti ṣolúlù orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti pàṣẹ fún iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ owó kan tí wọ́n fẹ́ fi ṣe ìrónilágbára fún àjọ elétò ààbò àti àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè máa lépa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ìdí ọ̀rọ̀ owó wọn kò mọ́. Bákan náà ló ní kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́ kí àṣẹ rẹ̀ dé iléeṣẹ́ epo NNPCL pé kí wọ́n máa kó owó tí wọ́n pa wọlé lábẹ́lẹ̀ sínú àpò ìṣúra kan ní ilé ìfowópamọ́ àgbà CBN. Lákòótán, òun ní òun ti lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́gọ̀ọ́ ẹnu fún àwọn ìgbésẹ̀ ọlọ́gbọ́n tí wọ́n ti gbé ṣáájú lórílẹ̀‐èdè Nàìjíríà. Lójúnà àti wá ojútùú sí ìṣòro ètò ààbò ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, Àwọn gómìnà ìpínlẹ̀ mẹ́fà láti apá gúúsù ìwọ̀ oòrùn ni wọ́n ti bẹ̀rẹ̀ àsopọ̀ ọ̀rọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ àti máa fi ààyè gba àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn láti máa gbé èròjà ogun kiri. Ìgbésẹ̀ yìí ni gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí mẹ́nubà lọ́jọ́ Ajé àná pé àwọn gómìnà ìpínlẹ̀ gúúsù ìwọ̀ oòrùn ni wọ́n ti ń kọminú nípa ti ìwà ìjínigbé, ìpànìyàn àti àwọn ìwà ọ̀daràn mìíràn tó fẹ́ máa gbilẹ̀ ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Torí náà àwọn rí pé àsìkò ti tó láti máa jẹ́ kí àwọn ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn máa gbé ìbọn káàkiri gẹ́gẹ́ bí èròjà ogun tí wọ́n gangan. Ó ní bí ẹ kò bá gbàgbé pé ìṣèjọba ààrẹ àná ló fẹ́ gbé igi dínà ìdásílẹ̀ ikọ̀ Àmọ̀tẹ́kùn ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n kọ́kọ́ dé, àti wípé àwọn ti sọ ọ̀rọ̀ náà sí iwájú wípé látìgbà táwọn ti ṣe ìdásílẹ̀ ikọ̀ Àmọ̀tẹ́kùn, ó ti dé láti wá fi ẹsẹ̀ múlẹ̀ ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, Oyèbánjí ṣe àpèjúwe ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tó gba ti ìṣèjọba àwarawa. Bákan náà àwọn ní ìwòye pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò gbọ́ sí àwọn lẹ́nu lórí ìgbésẹ̀ náà láti finá mọ́ àwọn oníwà ọ̀daràn ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn amòfin ẹ̀ka tó ń rí sí ìdàgbàsókè òfin ló ti rọ ilé ẹjọ́ láti fi ọwọ́ òsì júwe ilé fún alákòóso fún àṣà àti ètò ọrọ̀ ajé Hannatu Musawa látàrí pé ó tàpá sí òfin ìsìnrúlù NYSC torílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n rọ ilé ẹjọ́ láti wọ́ igi lé ìwé ẹ̀rí NYSC tí wọ́n fún Musawa àti agbórinlárugẹ Kenny Ògúngbè torí àwọn ìwé ẹ̀rí náà ló tako ìlànà ètò àgùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbésẹ̀ náà tó jẹyọ nínú àtẹ̀jáde èyí tí alága ẹgbẹ́ NBA John Martins àti akọ̀wé ẹgbẹ́ náà Fúnmi Adéògùn bu ọwọ́ lù pé alákòóso Musawa àti ẹni tó jẹ́ agbórinlárugẹ Kenny Ògúngbè tó fi mọ́ àjọ NYSC àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n lẹ́jọ́ láti jẹ́ lórí ọ̀rọ̀ ìwé ẹ̀rí NYSC, àti pé àwọn aráabí yìí ló ti kọjá ẹni 30 ọdún tí wọ́n là kalẹ̀ fún àwọn ètò tí ó jẹ́ ti ètò ìsìnrú ìlú lórílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn sọ di mímọ̀ pé gbogbo ọ̀nà láti kàn sí alákòóso Musawa lórí ọ̀rọ̀ náà ló já sí pàbó. Ènìyàn mẹ́rin ló ti pàdánù ẹ̀mí wọn níbi ìjàmbá ọkọ̀ èyí tó wáyé lójú ọ̀nà márosẹ̀ ìlú Èkó sí ìlú Ìbàdàn lọ́jọ́ Ìṣẹ́gun. Bákan náà ni ènìyàn 10 fi ara pa yánnayànna. Agbẹnusọ fún ẹ̀ṣọ́ ojú pópó FRSC Florence Okpe ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi léde lónìí ọjọ́ Ìṣẹ́gun pé ọkọ̀ akérò tó kún fún ènìyàn 20 ló gbókìtì lẹ́yìn tí táyà ọkọ̀ náà fọ́ lórí eré ní nǹkan bíi aago 10 fẹ́ kù ìṣẹ́jú 3 kólù ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun. Èyí ló ṣokùnfà ikú ènìyàn mẹ́rin nígbà tí ènìyàn 10 fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà. Ìròyìn sọ di mímọ̀ pé eré àsápajúdé ló ṣe okùnfà bí táyà ọkọ̀ náà ṣe fọ́ lórí eré nígbà tí awakọ̀ akérò náà sọ ìjánu ọkọ̀ rẹ̀ nù. Èyí ló ṣe fa tí ó fi gbókìtì nígbàgbà ọkọ̀ akérò náà. Wọ́n ní wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣe ìrànlọ́wọ́ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà, nígbà tí àwọn tí wọ́n gbẹ̀mí mì níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà ni wọ́n ti gbé lọ sí ilé ìgbókùsí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden ló ti di ẹrù ẹ̀bi ìṣẹ̀lẹ̀ ìkọlù sí agbègbè Jordan tó ṣekú pa àwọn ọmọ ológun orílẹ̀-èdè Amẹ́ríkà mẹ́ta. Ó ní pé ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Iran ni wọ́n ṣe àtìlẹ́yìn fún ìgbésẹ̀ náà láti rí pé ìjà ogun láàrin orílẹ̀-èdè Israel àti ikọ̀ Hamas tẹ̀síwájú, bó tilẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Iran sọ di mímọ̀ pé àwọn kò lọ́wọ́ sí ọ̀rọ̀ ìkọlù náà. Ààrẹ Joe Biden, ẹni tó sọ di mímọ̀ nínú àtẹ̀jáde pé iṣẹ́ ìwádìí ló sì ń lọ lọ́wọ́, Láti tú iṣu désàlẹ̀ kòkò ọ̀rọ̀ náà ní agbègbè Syria àti Iraq. Bákan náà ni Joe Biden ṣe ìlérí láti ṣe ohun tó tọ́ àbí gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ náà. Ṣáájú ni ààrẹ Joe Biden ló ti dákẹ́ ìṣẹ́jú díẹ̀ fún àwọn ọmọ ikọ̀ ológun orílẹ̀-èdè US tí wọ́n pàdánù ẹ̀mí wọn níbi ìkọlù náà tó wáyé ní agbègbè Jordan. Ìgbésẹ̀ ìdákẹ́ tó wáyé ní ilé ìjọsìn tó wà ní apá gúúsù ìlú Carolina. Lákòótán, ìròyìn eré ìdárayá. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Ademola Lookman ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ orílẹ̀-èdè Angola ló ti sọ di mímọ̀ pé àwọn ti wọ ṣòkòtò kan náà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Angola nígbà tí wọ́n bá ń kojú ara wọn lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ yìí. Ademola Lookman ló dábí ẹdun rọ̀ bí òwe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0. Níbẹ̀ ni Ademola Lookman ti gbá góòlù méjì wọlé. Ademola Lookman ló ti wá sọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Angola pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa jẹ́ èyí tí yóò le koko bí ojú ẹja. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Angola ni wọ́n jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ lápá ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lọ́wọ́ yìí, ṣùgbọ́n àfojúsùn àwọn ni láti ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà bí èyí tí àwọn ṣe nígbà tí àwọn kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon níbi ìpele ikọ̀ ẹlẹ́ni 16, round of 16. Bí ẹ kò bá gbàgbé wípé ọjọ́ Ẹtì Friday yìí, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Angola ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, quarter final. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ fún àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin láti fi òǹtẹ̀ lu ìgbésẹ̀ lọ rọ́kúnlé fún alága àjọ FCCPC. Aṣòfin àgbà Ali Ndume ló ti gbé oríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe pàṣẹ fún iléeṣẹ́ epo NNPCL láti máa san owó epo rọ̀bì sínú àpò ìṣúra kan. Lójú ọ̀nà láti wá ojútùú sí ìṣòro ètò ààbò ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, àwọn gómìnà ní ìpínlẹ̀ mẹ́fà láti apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti fi àyè gba àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn láti máa gbé èròjà ogun kiri. Ẹgbẹ́ àwọn amòfin NBA ẹ̀ka tó ń rí sí ìdàgbàsókè òfin ló ti rọ ilé ẹjọ́ láti fi ọwọ́ òsì júwe ilé fún alákòóso fún àṣà àti ètò ọrọ̀ ajé Hannatu Musawa. Ènìyàn mẹ́rin ló ti pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó wáyé ní ojú ọ̀nà ìlú Èkó sí ìlú Ìbàdàn lọ́jọ́ Ìṣẹ́gun òní. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden ló ti di ẹrù ẹ̀bi ìṣẹ̀lẹ̀ ìkọlù sí agbègbè Jordan tó ṣekú pa àwọn ọmọ ológun orílẹ̀-èdè Amẹ́ríkà mẹ́ta lé orílẹ̀-èdè Iran. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù Angola lọ́sẹ̀ yìí, Adémọ́lá Lookman, agbábọ́ọ̀lù iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ló ti sọ di mímọ̀ pé àwọn ti wọ ṣòkòtò kan náà pẹ̀lú ikọ̀ orílẹ̀-èdè Angola. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.